What's wrong with this man?
Kí ló ṣẹlẹ̀?
Pé obìnrin ni ẹ tó wà nínú mọ́tò yẹn, so ẹ̀yin ọkùnrin àsọkùnrin ẹ̀ kan máa sún sẹ́yìn káwọn kan lọ ti yẹn mọ́.
Sẹ́yìn tẹ́ ẹ jọ́kùnrin, ṣé rí yín pé irú ẹ̀yin tí obìnrin máa ń control life yín rè?
Ẹ sọ fún mi pé obìnrin ni, obìnrin ni, obìnrin wo ni? Ìgbà tó jẹ́ obìnrin ni, ṣé obìnrin ò kí ní làákàyè ni? Ṣé obìnrin ò gbọ́dọ̀ ní brain?
This is your own way and this is my own way.
How can you say this is your way and this is my way? Take your car off the road and let me pass.
Èmi káà mi kúrò lórí road, ìwọ ló máa padà sẹ́yìn, go back. Ẹ ò dé lẹ́bi ẹjọ́ àwọn tó ń gbé mọ́tò sí yín dì, ọwọ́ wọn ni fault wà. Ta ló ra mọ́tò fún ìwọ tó fi mọ́tò cross èèyàn mọ́lẹ̀?
Do you know who I am?
Who are you? Kí ló ṣe? Who are you? Who are you tó bá mi sọ̀rọ̀ ṣó tó wà yìí?
I wonder how you can still get it up in this kind of situation tó ń wá ṣe. Èmi kan tí mo wà ń bí báyìí, báwo ló ṣe lè ríṣẹ́? Ibo ló lè wáṣẹ́ sí? Kí la lè ṣe tó lè fi tètè ríṣẹ́? Àwọn questions tí mo ń fight lórí mi ni. Ìwọ wá wà ń bí báyìí, ò ń lè.
Kí ni kí wọ́n á ṣe sí onítìbí?
Kò sóhun tó le tí kì í rọ̀ lọ́wọ́ mi sí.
Kí ni nǹkan tóbìnrin fẹ́ gbọ̀ngàn?
Ọ̀rọ̀ obìnrin òun gan-an la bá máa pè ládìtú. Obìnrin ló máa ṣe dáadáa tínú yẹn á dùn pé ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dóbìnrin. Obìnrin náà lá tó ṣe nǹkan míì torí yẹn á fò lọ pé ah, kí lọ́lọ́run dá obìnrin fún gan.
Máa lọ ṣe ọyàn ni.
Ọlọ́run tó dá obìnrin gan-an kò rí wọn tẹ́ lọ́rùn tán.
Ìdí mi báyìí máa ṣe tó máa shoot out.
Obìnrin mi tọ́lọ́run dá tó slim, tó beautiful, á tún máa wá kóun sanra.
Wọ́n gán rí mi bá rí pé tí kùnmi àwa tí gbogbo àwa ṣe báyìí.
Ẹ bá wá lóbìnrin tọ́lọ́run dá lọ́rọ̀ bọ̀.
Òpélé tọ́lọ̀ fún mi.
O ti wà ń bẹ already. Ọdí àná ń pè é.
Eléyìí.
Ó pọ̀ ẹ́sìkè bèbè.
Kíkọ ọ̀rá fatọ́mì rẹ̀ kí n fà kí wọ́n padà sí ọ̀dà.
Tọ̀kẹ̀ hìn. Ọmọ.
Wo nígboro ayé yìí, wọ́n máa gbà.
Pátọ̀ rẹ̀ àǹtí Tinúkẹ́ rèé o. We can never be together again.